Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Mo sì kí gbogbo ẹni tí kì í sọmọ Yorùbá ṣùgbọ́n tọ́lọ́run fún un létí tó gbọ́ èdè Yorùbá. Orúkọ mi ni Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ kú jọ́ méjì jọ́ mẹ́ta ọ̀dẹ̀ ọ̀dà bí. A ti jáde nílé láàárọ̀ yìí. À ń wá ohun tá a jẹ lọ. Àní pàdé ohun tí ó jẹ wá o. Wọ́n ní orí ìrákò lalábàáhùn kú sí. Àní wà bákan náà bí omi adágún o. Ọ̀nà gbogbo wọ́n là, agbára Ọlọ́run, àmín. Ẹ wo èkùrọ́ yìí. Èkùrọ́. Àwọn bàbá wa ní èkùrọ́ òun ni alábàákú ẹwà. Èkùrọ́ òun ni alábàákú ẹwà. Ẹ rí èkùrọ́, ìwúlò rẹ̀ pọ̀. Mo fẹ́ kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ àfẹnumẹ́nu, ẹ jẹ́ àfètèmétè ká ṣẹnu kẹ́m. Bí ẹnìkan bá pèrè ẹ̀ tó ní bàbá ọgbọ́n lòun, tẹ́ ẹ bá tí gbọ́ Lukman ọmọ Àyándàrè kì í ṣèmi. Yọ yẹ wá o. Èkùrọ́ yìí, ìwúlò rẹ̀ pọ̀. Àìmọye nǹkan ni àwọn àgbàlagbà Yorùbá wọ́n fi ṣe. Ok, a fi ṣe alẹ́ tára ọkùnrin ò bá jí pépé, a máa lò ó fún un. Ìṣẹ́gun ọ̀tá, a máa lò ó fún un. Tí obìnrin bá ń ṣe àwáàrí tí ò tètè fẹ́ra kù, bá tí ó tètè bímọ, a máa lo èkùrọ́ fún un. Ẹ jẹ́ ká kọ́kọ́ re ní orí ìkọ́, ká kọ́kọ́ mu ní ọ̀nà kan. Ẹ lọ sí ọ̀nà oko, ọ̀nà táwọn èèyàn bá ń gbà lọ oko. Àwọn èkùrọ́ tó wà lójú ọ̀nà tí àwọn èèyàn ti fi ẹsẹ̀ kì mọ́lẹ̀, tí wọ́n ti tẹ̀ lọ tẹ̀ bọ̀, tẹ̀ lọ tẹ̀ bọ̀. Èkùrọ́ ojú ọ̀nà, ẹ sà, ẹ jẹ́ kó pọ̀. Ẹ sà, ẹ jẹ́ kó pọ̀. Ẹ jẹ́ kó pọ̀. Ẹ kó dà sínú agbada. Ẹ fòdìdí atare kan kún. Kí ni mo ní ká ẹ fi kún? Odidi atare kan. Ẹ fi kún. Ẹ ti fi kún. Ṣé ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá tí a bá ra ewédú, ọ̀yọ́, ṣé ẹ mọ̀ pé tá a bá fẹ́ sè, wọ́n máa ń já ewé ara rẹ̀ kúrò, igi rẹ̀ wọ́n kó dà sẹ́gbẹ̀ẹ́ kan, igi rẹ̀ la nídìí. Igi ewédú tí wọ́n ti já ewé kúrò lára rẹ̀, igi yẹn la nídìí. Tó bá bọ́ sí kíákíá pé a fẹ́ tètè lò ó, a lè wá ewédú ká já ewé ara rẹ̀ kúrò. Kí ló dé a lè lò ó tewétewé ni? Bí èèyàn bá ṣe kọ́ nǹkan, òun là á ṣe é ṣe é. Bí mo ṣe ṣàlàyé fún yín, Òun ni kẹ́ ẹ tẹ̀lé. Ọ̀gbọ́n mi, ẹ kó lórí èkùrọ́ yìí. Àpáta rẹ̀ ti wà mẹ́. Ọyẹ ẹ bò ó, ẹ jó. Tẹ́ bá wá jó tán, ẹ po ìdá kan mọ́ ọṣẹ. Ẹ gbọ́, ìdá kan ẹ pò mọ́ ọṣẹ. Ìdá kejì, ìdá kejì sẹ́, ẹ pò mọ́, ẹ lè lo anointing oil, ẹ lè lo epo pupa. Ẹ gbọ́, a lè lo epo pupa, a sì lè lo anointing oil. Bó la ṣe wá lò? Àìbá àwọn ẹ lè fẹ́ bá mi sọ̀rọ̀ bá lórí ìrìn àjò yín, ẹ fẹ́ béèrè nípa ìrìn àjò yín, ẹ fẹ́ ṣètọ́jú ara ńlá ní ewé àtegbò. Ẹ jẹ́ n fún yín nọ́mbà mẹ́ta yìí, ẹ mọ́ ọ́dọ̀. Ṣé rí èyí tí mo kọ́kọ́ fẹ́ pè yìí? Òun ni hotline mi. Tẹ́ bá ti wá pè tí ò lọ, mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ẹ pè ti Kútọ́nù yìí. Má lè rò pé bóyá mo wà ní Kútọ́nù o. Àmọ́ bí wọ́n ti ṣe MTN ní Kútọ́nù ni. Bẹ́ẹ̀ wà ní Ghana, yóò ṣiṣẹ́. Bẹ́ẹ̀ wà ní Togo, yóò ṣiṣẹ́. Bẹ́ẹ̀ wà ní Côte d'Ivoire, yóò ṣiṣẹ́. Tàbí kẹ́ ẹ máa bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ti Nàìjíríà yìí. Ọ̀yá, mú nọ́mbà yìí ó mú ọ́dọ̀: +234 80 32 98 32 98, +234 80 32 98 32 98. Ó dé ní. Ọ̀yá, +234 81 33 155 111, +234 81 33 155 111. Yóò fún nọ́mbà Benin yẹn: +229 54 65 19 28, +229 54 65 19 28. Ọ̀dà àbáwọn. Ẹ má gbàgbé pé mo sọ yìí pé èkùrọ́ ojú ọ̀nà, ẹ̀wà ẹ̀jẹ̀ ọ̀pọ̀, ẹ kó sínú agbada, ẹ fòdìdí atare kan lé lórí. Igi ewédú tá à ń pè ní ọ̀yọ́ tí wọ́n ti wọn ewébẹ̀ ara rẹ̀ kúò. Kódà èèyàn lè lọlé olóúnjẹ tí wọ́n bá ti wọn igi ewédú, wọ́n ti wọn ewé ara ẹ̀ kúrò, tí wọ́n ti já ewé ara ẹ̀ kúrò, àá kó, èèyàn kó lé lórí, á wá bò ó di jíjó. Ẹ jó tán, ẹ dà méjì, ẹ pò kan mọ́ ọṣẹ, èyíkéyìí ọṣẹ. Èyí kejì, ẹ lo epo pupa tàbí kẹ́ ẹ lo anointing oil. Anointing oil yìí, àwọn tó wà lórílẹ̀‐èdè Benin, wọ́n máa pè é ní idolif. Idolif ni wọ́n máa ń pè. Àwa máa ń pè é ní olive oil àbí ká sọ pé góyà, kò jù bẹ́ẹ̀ lọ. Báwo lẹ ṣe wá lò? Ẹ máa fi ọṣẹ yìí wẹ̀, omi tútù là á fi wẹ̀. Ìpara rẹ̀, tó bá jẹ́ pé inú epo ló dà sí ni, inú Ọ̀nà tí oil lọ dá sí ni tó bá fẹ́ fi para, ó bu omi kalẹ̀, ó ta ìpara yìí sí orí omi. Wọ́n sì wá ta sórí omi yìí, èyí tó rọra lé téńté lórí ẹ̀ yẹn, wàá fi síbí, wàá fi nǹkan kan, ó fi kó kúrò lórí ẹ̀, ó kó sínú ike kan, òun ló wàá fi para. Ọ̀gbọ́n, òun ló fi para. Ọṣẹ yìí a máa ń wẹ̀ sí odò tí ń sàn. Tódò tí ń sàn bá wà. Kí ló wúlò fún? Tí ẹnu bá pọ̀ lára èèyàn, tó bá jẹ́ pé ayé bá ń pariwo rẹ̀ lọ́tùn, wọ́n ń pariwo rẹ̀ lósì, ní tí wọ́n ń sọ nísọ ìbàjẹ́, wọ́n ní ẹni tó ga làbùkù máa ń wá kiri o. Máa lo iṣẹ́ yìí. Tàbí dáadáa kan tó ń ṣe láyé tó ń pòkìkí rẹ̀ jù, torí pé báyé ṣe ń pòkìkí rẹ̀, àwọn kan ń bẹ tí wọ́n ń wá ṣubú rẹ̀. Ẹ máa lò ó. Kì í jẹ́ kí ayé ó rí bí gbé ní ṣubú. Tí wọ́n bá dẹ páńpẹ́ lẹ̀ fún wọn, wọ́n lọ́ máa lékè wọn. Wọ́n ní àtẹ̀lọ àtẹ̀bọ̀, ẹnu ẹnu lẹsẹ̀ fi pèkúrò ojú ọ̀nà, ẹnu ẹnu, ẹnu ẹnu lẹsẹ̀ fi pèkúrò ojú ọ̀nà, ẹnu ẹnu. Igi ewédú kì í béwédú wọnú agbada, ẹnu ẹnu lẹsẹ̀ fi pèkúrò ojú ọ̀nà, ẹnu ẹnu. Ibi bẹ́kú bá bọ́ sórí omi, ìfò téńté, ẹnu ẹnu lẹsẹ̀ fi pèkúrò ojú ọ̀nà, ẹnu ẹnu. Àwọn èèyàn máa ní, bàbá yìí sì lóhun èpọ̀fọ̀, ọ̀fọ̀ ní ń pa á ni o. Ibẹ̀ ni ó jókòó sí. Ó máa lékè àwọn ọ̀tá rẹ̀. Ní lọ́ọ́ tán wò, ìǹdínkù, ìǹfikún o. Bá a ṣe bá lọ́wọ́ àwọn tó bí wa nù. Wọ́n máa ṣe é kalẹ̀ rẹpẹtẹ. Wọ́n tó jẹ́ wòlíì ni. Bàbá tó da, ìyá tó da, 100 ọmọ lè lò ó. Ẹ kàn ra ìpara yẹn kúnra wọn. O lè ní kó lọ ra góyà wá, ọ kàn fi míìsì èyí tó ti wà nílé ni. Ẹ fi mìnàngé rẹ̀ láti àwọn ará French. Yóò ti míìsì mọ́ra wọn. Ẹ lè ṣe ìpara 100, ẹ lè ṣe 2000 lára èyí tẹ́ jó yẹn. Ẹ kàn máa tú pọ̀ ni, ẹ máa míìsì ẹ̀. Ọmọ ìyá mi, iṣẹ́ ìdá yóò bá yín lára mu. Ìkòròdú ni mò ń gbé o. Láti Ìkòròdú Garage, wọ mọ́tò Báyékù, kò ní wọ́ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, 50, number 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà ní Kútọ́nù. Ẹ bá mi ní Dégà kan. Tó bá ti wọ mọ́tò láti Àjàṣẹ́, wọ mọ́tò tí ń lọ sí Tọ́pá, kó sọ fún onímọ́tò pé iwájú Túndé Motors ni wọ́n ó ti bọ́lẹ̀ o. Wọ́n ó bi ọ́ pé èwo ní bẹ̀? Ṣé ibi títí ń ṣèwé mọ́tò ni àbí ibi títí ń ta mọ́tò? Ibi títí ń ta mọ́tò. Wọ́n bá ti bọ́lẹ̀ níbi títí ń ta mọ́tò, níbi ráì, wọ́n ń pè níbi ráì ní ojú train. Ó ti kọjú mọ́ ibi títí ń ta mọ́tò, pàfẹ́ kan jáde wá lára ẹ̀. Ọ̀nà tó jáde lára ẹ̀ yẹn làwọn ń pè ní pàfẹ́. Rọra rin ọ̀nà yẹn lọ sísàlẹ̀, kó gbé bí ẹsẹ̀ bàtà 6, kó wọ à droite rẹ̀, premier vent à droite. Ọ̀nà àkọ́kọ́ lápá ọ̀tún ní jẹ́ bẹ́ẹ̀, yà síbẹ̀. Bó ṣe yà síbẹ̀ yẹn, rọra rìn síwájú, kó gbé bí ẹsẹ̀ bàtà 6, ó rí ìtaṣì kan ní àkọ́júmọ́ rẹ̀. Ọ́fíìsì ẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀, ó tóbi gbangba báyìí. Bó ṣe ń lọ sí ara ọ́fíìsì ẹ̀ yẹn, ìyànà kan yà lápá òsì báyìí. Ìyànà tó yà lápá òsì yẹn bẹ́ẹ̀ ni kó yà sí. Apá òsì rẹ̀ báyìí náà, Ó rí ilé kan, ṣọ́ọ̀bù kan, wọ́n kùn ní ọ̀dà blue. Ó rí géètì dúdú kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ibẹ̀ ní kó wọ̀. Flat mi ló wà nísàlẹ̀. Ní agbára Ọlọ́run títí ọ̀sẹ̀ tí ń bọ̀. Ìwọ tó bá fẹ́ rí mi lórílẹ̀‐èdè Benin ní ọ̀sẹ̀ tí ń bọ̀, látijọ́ Tuesday, ẹ ti bá mi ńbẹ̀. Agbára Ọlọ́run, agbára Ọlọ́run. Màá dé sí Kútọ́nù bá jọ Monday sí Tuesday. Ẹ́ ń ti wà níbẹ̀. Ìjọ ajé tàbí ìjọ kejì ìjọ ajé ń ti wà níbẹ̀. Agbára Ọlọ́run. Bí mo ṣe wà ní Nàìjíríà yìí náà, mo pe nọ́mbà Kútọ́nù mi, yóò wọlé o. Yóò wọlé, yóò ṣiṣẹ́. Bó ṣe jẹ́ nu. Yóò yẹ wá, kò ní yẹ ẹ lẹ́ o. Ire o. Tètò yìí bá dọ́wọ́ yín, má dè é mọ́lé. Wọn náà máa ha fáwọn èèyàn. Wọ́n jàǹfààní ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ download, ẹ share rẹ̀. A fún yín torí kẹ́ ẹ lè wá dọ̀ wá, kó jàǹfààní fún yín. Ọ̀pọ̀lọpọ̀ tó adúpẹ́ lọ́wọ́ àwọn tó fẹ̀mí ìmoore hàn. Ò ní tán lọ́wọ́ yín o. Ò ní tán lọ́wọ́ yín o. Àwọn iṣẹ́ tá a kàn fi sílẹ̀ tá a kà kún. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti lò ó, wọ́n láwọn ti náwó náwó. Àwa mọ̀ ọ́ lóore ń tẹ́ fún wa o. Kò ní tán bẹ́ẹ̀ o. Yóò máa dọ̀pọ̀ sí i. Ẹni tí ó bá fi ògùn bàbá rẹ̀ lẹ̀, ìwọ náà lè rí tọwọ́ bàbá ẹni ẹlẹ́ni gbà o. Ìwọ ní social media ọ̀dà, o ní ògùn orí nẹ́ẹ̀tì ọ̀dà. Ṣùgbọ́n fóònù tí ń bẹ lọ́wọ́ rẹ̀, bàbá tiẹ̀ kọ́ ló ṣe é, ẹbí yín kọ́ ló ṣe é. Àwọn kan ni wọ́n nímọ̀ tí wọ́n ṣe é. Ìmọ̀ táwa náà wá ní, ẹ jẹ́ káwa náà fi tayé lọ́rẹ. À ń kó bàǹtẹ́ àlùwò, à ń kó òkà àlùwò, ayé ti kọjá gbogbo rádaràda wọ̀nyẹn. Tó bá mọ̀ pé olóògùn, ó yá ṣe fóònù. Gbogbo à ń lọ pa ẹran sí kinní kan, à ń máa kó sìgìdì káàkiri. Wòmí, òyìnbó, òyìnbó, ìrònú tí wọ́n ti fẹ̀. Tó bá jẹ́ nǹkan àrùn lọ bá mọ̀, máa ṣe é. Tó bá fẹ́ mẹni tó lóògùn, tó bá jẹ́ pé lóògùn ni ọ́, ìjókòó tó jókòó yẹn, ẹni bàbá, ó yẹ ẹ̀ka àrùn, nǹkan àrùn 40 tí ó kàn papọ̀ mọ́ra wọn, kó kà fún yín. Bàǹtẹ́ àlùwò ni ó máa lọ ká. Òkà àlùwò, kí ló fẹ́ fò òkà àlùwò ṣe? Ta ló fi gbá? Báyọ̀ ló ka àlùwò ní sọ́pọ̀lọpọ̀ ọba ní gbé ọ. Ọ lọ ẹ̀wọ̀n. Ń sọ pé ọ̀dà o. Àwọn akọni a máa lò lójú ìjà. Kì í sì ṣe ohun tí a máa ń kó kiri. A òkà ire, òkà wo? Ògùn táwọn èèyàn tó tún àlàáfíà ayé àwọn èèyàn ṣe, òun ni ẹ yọ̀ǹda fáwọn èèyàn. Àdúrà wọ́n gbà o. Á dára fún wa o. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, àbọ̀gbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ire, ire kàbìtì. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Mo sì kí gbogbo ẹni tí kì í sọmọ Yorùbá, ṣùgbọ́n tọ́lọ́run fún un létí tó gbọ́ èdè Yorùbá. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ kú jọ́ méjì jọ́ mẹ́ta ọ̀dẹ̀ ọ̀dà bí. A ti jáde nílé láàárọ̀ yìí. À ń wá ohun tá a jẹ lọ. Àní pàdé ohun tí ó jẹ wá o. Wọ́n ní orí ìrákò lálábàáhùn kú sí. Àní wà bákan náà bí omi adágún o. Ọ̀nà gbogbo wọ́n là, agbára Ọlọ́run, àmín. Ẹ wo èkùrọ́ yìí. Èkùrọ́. Àwọn bàbá wa ní èkùrọ́ Òun ni alábàákú ẹwà. Èkùrọ́ òun ni alábàákú ẹwà. Ẹ rí èkùrọ́, ìwúlò rẹ̀ pọ̀. Mo fẹ́ kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ àfẹnumẹ́nu, ẹ jẹ́ àfètèmétè ká ṣẹnu kẹ́m. Bí ẹnìkan bá pèrè ẹ̀ tó ní bàbá ọgbọ́n lòun, tẹ́ ẹ bá ti gbọ́ Lúkúmọ̀nù ọmọ Àyándàrè kì í ṣèmi. Yọ yẹ wá o. Èkùrọ́ yìí, ìwúlò rẹ̀ pọ̀. Àìmọye nǹkan ni àwọn àgbàlagbà Yorùbá wọ́n fi ṣe. Ok, a fi ṣe alẹ́ tára ọkùnrin ò bá jí pépé, a máa lò ó fún un. Ìṣẹ́gun ọ̀tá, a máa lò ó fún un. Tí obìnrin bá ń ṣe àwáàrí tí ò tètè fẹ́ra kù, bá tí ò tètè bímọ, a máa lo èkùrọ́ fún un. Ẹ jẹ́ ká kọ́kọ́ re ní orí ìkọ́, ká kọ́kọ́ mu ní ọ̀nà kan. Ẹ lọ sí ọ̀nà oko, ọ̀nà táwọn èèyàn bá ń gbà lọ oko. Àwọn èkùrọ́ tó wà lójú ọ̀nà tí àwọn èèyàn ti fi ẹsẹ̀ kì mọ́lẹ̀, tí wọ́n ti tẹ̀ lọ tẹ̀ bọ̀, tẹ̀ lọ tẹ̀ bọ̀. Èkùrọ́ ojú ọ̀nà, ẹ sà, ẹ jẹ́ kó pọ̀. Ẹ sà, ẹ jẹ́ kó pọ̀. Ẹ jẹ́ kó pọ̀. Ẹ kó dà sínú agbada. Ẹ fòdìdí atare kan kún. Kí ni mo ní ká ẹ fi kún? Odidi atare kan. Ẹ fi kún. Ẹ ti fi kún. Ṣé ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá tí èèyàn bá ra ewédú, Ọ̀yọ́, ṣé ẹ mọ̀ pé tá a bá fẹ́ sè, wọ́n máa ń já ewé ara rẹ̀ kúrò, igi rẹ̀ wọ́n kó dà sẹ́gbẹ̀ẹ́ kan, igi rẹ̀ la nídìí. Igi ewédú tí wọ́n ti já ewé kúrò lára rẹ̀, igi yẹn la nídìí. Tó bá bọ́ sí kíákíá pé a fẹ́ tètè lò ó, a lè wá ewédú ká já ewé ara rẹ̀ kúrò. Kí ló dé a lè lò ó tewétewé ni? Bí èèyàn bá ṣe kọ́ nǹkan, òun là á ṣe é ṣe é. Bí mo ṣe ṣàlàyé fún yín, òun ni kẹ́ ẹ tẹ̀lé. Ọ gbọ́ mi, ẹ kó lórí èkùrọ́ yìí. Àpáta rẹ̀ ti wà mẹ́. Ọyẹ ẹ bò ó, ẹ jó. Tẹ́ bá wá jó tán, ẹ po ìdá kan mọ́ ọṣẹ. Ẹ gbọ́, ìdá kan ẹ pò mọ́ ọṣẹ. Ìdá kejì, ìdá kejì sẹ́, ẹ pò mọ́, ẹ lè lo anointing oil, ẹ lè lo epo pupa. Ẹ gbọ́, a lè lo epo pupa, a sì lè lo anointing oil.
Bó la ṣe wá lò? Àìbá àwọn ẹ lè fẹ́ bá mi sọ̀rọ̀ bá lórí ìrìn àjò yín, ẹ fẹ́ béèrè nípa ìrìn àjò yín, ẹ fẹ́ ṣètọ́jú ara ńlá ní ewé àtegbò. Ẹ jẹ́ n fún yín nọ́mbà mẹ́ta yìí, ẹ mọ́ ọ́dọ̀. Ṣé rí èyí tí mo kọ́kọ́ fẹ́ pè yìí? Òun ni hotline mi. Tẹ́ bá ti wá pè tí ò lọ, mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ẹ pè tí Kútọ́nù yìí. Má lè rò pé bóyá mo wà ní Kútọ́nù o. Àmọ́ bí wọ́n ti ṣe MTN ní Kútọ́nù ni. Bẹ́ẹ̀ wà ní Ghana yóò ṣiṣẹ́, bẹ́ẹ̀ wà ní Togo yóò ṣiṣẹ́, bẹ́ẹ̀ wà ní Côte d'Ivoire yóò ṣiṣẹ́. Tàbí kẹ́ ẹ máa bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ti Nàìjíríà yìí. Ọ̀yá, mú nọ́mbà yìí ó mú ọ́dọ̀: +234 80 32 98 32 98, +234 80 32 98 32 98. Ó dé ní. Ọ̀yá, +234 81 33 155 111, +234 81 33 155 111. Yóò fún nọ́mbà Benin yẹn: +229 54 65 19 28, +229 54 65 19 28. Ọ̀dà àbáwọn. Ẹ má gbàgbé pé mo sọ yìí pé èkùrọ́ ojú ọ̀nà, ẹ̀wà ẹjẹ́ ọ̀pọ̀, ẹ kó sínú agbada, ẹ fòdìdí atare kan lé lórí. Igi ewédú tá à ń pè ní ọ̀yọ́ tí wọ́n ti wọn ewébẹ̀ ara rẹ̀ kúò. Kódà èèyàn lè lọlé olóúnjẹ tí wọ́n bá ti wọn igi ewédú, wọ́n ti wọn ewé ara ẹ̀ kúrò, tí wọ́n ti já ewé ara ẹ̀ kúrò, àá kó, èèyàn kó lé lórí, á wá bò ó di jíjó. Ẹ jó tán, ẹ dà méjì, ẹ pò kan mọ́ ọṣẹ, èyíkéyìí ọṣẹ. Èyí kejì, ẹ lo epo pupa tàbí kẹ́ ẹ lo anointing oil. Anointing oil yìí, àwọn tó wà lórílẹ̀‐èdè Benin, wọ́n máa pè é ní idolif. Idolif ni wọ́n máa ń pè. Àwa máa ń pè é ní olive oil àbí ká sọ pé goya, kò jù bẹ́ẹ̀ lọ. Báwo lẹ ṣe wá lò? Ẹ máa fi ọṣẹ yìí wẹ̀, omi tútù là á fi wẹ̀. Ìpara rẹ̀, tó bá jẹ́ pé inú epo ló dà sí ni, inú anointing oil ló dà sí ni, tó bá fẹ́ fi para, ó bu omi kalẹ̀, ó ta ìpara yìí sí orí omi. Wọ́n sì wá ta sórí omi yìí, èyí tó rọra lé téńté lórí ẹ̀ yẹn, wàá fi síbí, wàá fi nǹkan kan, ó fi kó kúrò lórí ẹ̀, ó kó sínú ike kan, òun ló wàá fi para. Ọ̀gbọ́n, òun ló fi para. Ọṣẹ yìí a máa ń wẹ̀ sí odò tí ń sàn, tódò tí ń sàn bá wà. Kí ló wúlò fún? Tí ẹnu bá pọ̀ lára èèyàn, tó bá jẹ́ pé ayé bá ń pariwo rẹ̀ lọ́tùn, wọ́n ń pariwo rẹ̀ lósì, ní tí wọ́n ń sọ nísọ ìbàjẹ́, wọ́n ní ẹni tó ga làbùkù máa ń wá kiri o. Máa lo iṣẹ́ yìí. Tàbí dáadáa kan tó ń ṣe láyé tó ń pòkìkí rẹ̀ jù, torí pé báyé ṣe ń pòkìkí rẹ̀, àwọn kan ń bẹ tí wọ́n ń wá ṣubú rẹ̀. Ẹ máa lò ó.
Kì í jẹ́ kí ayé ó ríbi gbé ní ṣubú. Tí wọ́n bá dẹ páńpẹ́ lẹ̀ fún wọn, wọ́n lọ́ máa lékè wọn. Wọ́n ní àtẹ̀lọ àtẹ̀bọ̀, ẹnu ẹnu lẹsẹ̀ fi pèkúrò ojú ọ̀nà, ẹnu ẹnu, ẹnu ẹnu lẹsẹ̀ fi pèkúrò ojú ọ̀nà, ẹnu ẹnu. Igi ewédú kì í béwédú wọnú agbada, ẹnu ẹnu lẹsẹ̀ fi pèkúrò ojú ọ̀nà, ẹnu ẹnu. Ibi bẹ́kú bá bọ́ sórí omi, ìfò téńté, ẹnu ẹnu lẹsẹ̀ fi pèkúrò ojú ọ̀nà, ẹnu ẹnu. Àwọn èèyàn máa ní, bàbá yìí sì lóhun èpọ̀fọ̀, ọ̀fọ̀ ní pa á ni o. Ibẹ̀ ni ó jókòó sí. Ọ máa lékè àwọn ọ̀tá rẹ̀. Ní lọ́ọ́ tán wò, ìǹdínkù, ìǹfikún o. Bá a ṣe bá a lọ́wọ́ àwọn tó bí wa nù. Wọ́n máa ṣe é kalẹ̀ rẹpẹtẹ. Wọ́n tó jẹ́ wòlíì ni. Bàbá tó da, ìyá tó da, 100 ọmọ lè lò ó. Ẹ kàn ra ìpara yẹn kúnra wọn. O lè ní kó lọ ra góyà wá. Ọ kàn fi míìsì èyí tó ti wà nílé ni. Ẹ fi mìnàngé rẹ̀ bí àṣà àwọn ará French. Yóò ti míìsì mọ́ra wọn. Ẹ lè ṣe ìpara 100, ẹ lè ṣe 2000 lára èyí tẹ́ jó yẹn. Ẹ kàn máa tú pọ̀ ni, ẹ máa míìsì ẹ̀. Ọmọ ìyá mi, iṣẹ́ ìdá yóò bá yín lára mu. Ìkòròdú ni mò ń gbé o. Láti Ìkòròdú Garage, wọ mọ́tò Báyékù, kò ní wọ́ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, 50, number 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà ní Kútọ́nù. Ẹ bá mi ní Dégà kan. Tó bá ti wọ mọ́tò láti Àjàṣẹ́, wọ mọ́tò tí ń lọ sí Tọ́pá, kó sọ fún onímọ́tò pé iwájú Túndé Motors ni wọ́n ó ti bọ́lẹ̀ o. Wọ́n ó bi ọ́ pé èwo ní bẹ̀? Ṣé ibi títí ń ṣèwé mọ́tò ni àbí ibi títí ń ta mọ́tò? Ibi títí ń ta mọ́tò. Wọ́n bá ti bọ́lẹ̀ níbi títí ń ta mọ́tò, níbi ráì, wọ́n ń pè níbi ráì ní ojú train. Ó ti kọjú mọ́ ibi títí ń ta mọ́tò, pàfẹ́ kan jáde wá lára ẹ̀. Ọ̀nà tó jáde lára ẹ̀ yẹn làwọn ń pè ní pàfẹ́. Rọra rin ọ̀nà yẹn lọ sísàlẹ̀, kó gbé bí ẹsẹ̀ bàtà 6, kó wọ àdúrà rẹ̀, premier von àdúrà. Ọ̀nà àkọ́kọ́ lápá ọ̀tún ní jẹ́ bẹ́ẹ̀, yà síbẹ̀. Bó ṣe yà síbẹ̀ yẹn, rọra rìn síwájú, kó gbé bí ẹsẹ̀ bàtà 6, ó rí ìtaṣì kan ní àkọ́júmọ́ rẹ̀. Ọ́fíìsì ẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀, ó tóbi gbangba báyìí. Bó ṣe ń lọ sí ara ọ́fíìsì ẹ̀ yẹn, ìyànà kan yà lápá òsì báyìí. Ìyànà tó yà lápá òsì yẹn bẹ́ẹ̀ ni kó yà sí. Apá òsì rẹ̀ báyìí náà, ó rí ilé kan, ṣọ́ọ̀bù kan wọ́n kùn ní ọ̀dà blue. Ó rí géètì dúdú kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ibẹ̀ ni kó wọ̀. Fúláàtì mi ló wà nísàlẹ̀. Ní agbára Ọlọ́run títí ọ̀sẹ̀ tí ń bọ̀. Ìwọ tó bá fẹ́ rí mi lórílẹ̀‐èdè Benin ní ọ̀sẹ̀ tí ń bọ̀, látijọ́ Tuesday, ẹ ti bá mi ńbẹ̀. Agbára Ọlọ́run, agbára Ọlọ́run. Màá dé sí Kútọ́nù. Bá jọ Monday sí Tuesday, ẹ ń ti wà níbẹ̀. Ìjọ ajé tàbí ìjọ kejì ìjọ ajé ń ti wà níbẹ̀. Agbára Ọlọ́run. Bí mo ṣe wà ní Nàìjíríà yìí náà, mo pe nọ́mbà Kútọ́nù mi, yóò wọlé o. Yóò wọlé, yóò ṣiṣẹ́. Bó ṣe jẹ́ nu. Yóò yẹ wá, kò ní yẹ ẹ lẹ́ o. Ire o. Tètò yìí bá dọ́wọ́ yín, má dè é mọ́lé. Wọn náà máa ha fáwọn èèyàn. Wọ́n jàǹfààní ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ download, ẹ share rẹ̀. A fún yín torí kẹ́ ẹ lè wá dọ̀ wá, kó jàǹfààní fún yín.
Ọ̀pọ̀lọpọ̀ tó adúpẹ́ lọ́wọ́ àwọn tó fẹ̀mí ìmoore hàn. Ò ní tán lọ́wọ́ yín o, ò ní tán lọ́wọ́ yín o. Àwọn iṣẹ́ tá a kàn fi sílẹ̀ tá a kà kún, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti lò ó, wọn láwọn ti náwó náwó. Àwa mọ̀ ọ́ lóore ń tẹ́ fún wa o, kò ní tán bẹ́ẹ̀ o, yóò máa dọ̀pọ̀ sí i. Ẹni tí ó bá fi ògùn bàbá rẹ̀ lẹ̀, ìwọ náà lè rí tọwọ́ bàbá ẹni ẹlẹ́ni gbà o. Ìwọ ní social media ọ̀dà, oní ògùn orí nẹ́ẹ̀tì ọ̀dà, ṣùgbọ́n fóònù tí ń bẹ lọ́wọ́ rẹ̀ bàbá tiẹ̀ kọ́ ló ṣe é, ẹbí yín kọ́ ló ṣe é, àwọn kan ni wọ́n nímọ̀ tí wọ́n ṣe é. Ìmọ̀ táwa náà wá ní, ẹ jẹ́ káwa náà fi tayé lọ́rẹ. À ń kó bàǹtí àlùwò, à ń kó òkà àlùwò, ayé ti kọjá gbogbo rádaràda wọ̀nyẹn. Tó bá mọ̀ pé olóògùn, ó yá ṣe fóònù. Gbogbo à ń lọ pa ẹran sí kinní kan, à ń máa kó sìgìdì káàkiri. Wòmí, òyìnbó, ìrònú tí wọ́n ti fẹ̀. Tó bá jẹ́ nǹkan àrùn lọ bá mọ̀, máa ṣe é. Tó bá fẹ́ mẹni tó lóògùn, tó bá jẹ́ pé lóògùn ni ọ́, ìjókòó tó jókòó yẹn, ẹni bàbá, ó yẹ ẹ̀ka àrùn, nǹkan àrùn 40 tí ó kàn papọ̀ mọ́ra wọn, kó kà fún yín. Bàǹtí àlùwò ni ó máa lọ ká. Òkà àlùwò, kí ló fẹ́ fò òkà àlùwò ṣe? Ta ló fi gbá? Báyọ̀ ló ka àlùwò ní sọ́bọ́lọ́pọ̀ ọba ní gbé ọ. Ọ lọ ẹ̀wọ̀n. Ń sọ pé ọ̀dà o. Àwọn akọni a máa lò lójú ìjà. Kì í sì ṣe ohun tí a máa ń kó kiri. A òkà ire, òkà wo? Ògùn táwọn èèyàn tí ó tún àlàáfíà ayé àwọn èèyàn ṣe, òun ni ẹ yọ̀ǹda fáwọn èèyàn. Àdúrà wọ́n gbà o, á dára fún wa o. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, àbọ̀gbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ire, ire kàbìtì. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Mo sì kí gbogbo ẹni tí kì í sọmọ Yorùbá, ṣùgbọ́n tọ́lọ́run fún un létí tó gbọ́ èdè Yorùbá. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ kú jọ́ méjì jọ́ mẹ́ta ọ̀dẹ̀ ọ̀dà bí. A ti jáde nílé láàárọ̀ yìí. À ń wá ohun tá a jẹ lọ. Àní pàdé ohun tí ó jẹ wá o. Wọ́n ní orí ìrákò lálábàáhùn kú sí. Àní wà bákan náà bí omi adágún o. Ọ̀nà gbogbo wọ́là agbára Ọlọ́run. Àmín. Ẹ wo èkùrọ́ yìí. Èkùrọ́. Àwọn bàbá wa ní èkùrọ́ òun ni alábàákú ẹwà. Èkùrọ́ òun ni alábàákú ẹwà. Ẹ rí èkùrọ́, ìwúlò rẹ̀ pọ̀. Mo fẹ́ kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ àfẹnumẹ́nu, ẹ jẹ́ àfètèmétè ká ṣẹnu kẹ́m. Bí ẹnìkan bá pèrè ẹ̀ tó ní bàbá ọgbọ́n lòun, tẹ́ ẹ bá tí gbọ́ Lukman ọmọ Àyàndáre kì í ṣèmi. Yọ yẹ wá o. Èkùrọ́ yìí, ìwúlò rẹ̀ pọ̀. Àìmọye nǹkan ni àwọn àgbàlagbà Yorùbá wọ́n fi ṣe. Ok, a fi ṣe alẹ́ tára ọkùnrin ò bá jí pépé, a máa lò ó fún un.
Ìṣẹ́gun ọ̀tá, a máa lò ó fún un. Tí obìnrin bá ń ṣe àwáàrí tí ò tètè fẹ́ra kù, bá tí ò tètè bímọ, a máa lo èkùrọ́ fún un. Ẹ jẹ́ ká kọ́kọ́ re ní orí ìkọ́, ká kọ́kọ́ mu ní ọ̀nà kan. Ẹ lọ sí ọ̀nà oko, ọ̀nà táwọn èèyàn bá ń gbà lọ oko. Àwọn èkùrọ́ tó wà lójú ọ̀nà tí àwọn èèyàn ti fi ẹsẹ̀ kì mọ́lẹ̀, tí wọ́n ti tẹ̀ lọ tẹ̀ bọ̀ tẹ̀ lọ tẹ̀ bọ̀. Èkùrọ́ ojú ọ̀nà, ẹ ṣà, ẹ jẹ́ kó pọ̀. Ẹ ṣà, ẹ jẹ́ kó pọ̀. Ẹ jẹ́ kó pọ̀. Ẹ kó dà sínú agbada. Ẹ fòdìdí atare kan kún. Kí ni mo ní ká ẹ fi kún? Odidi atare kan. Ẹ fi kún. Ẹ ti fi kún. Ṣé ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá, tí èèyàn bá ra ewédú, Ọ̀yọ́, ṣé ẹ mọ̀ pé tá a bá fẹ́ sè, wọ́n máa ń já ewé ara rẹ̀ kúrò, igi rẹ̀ wọ́n kó dà sẹ́gbẹ̀ẹ́ kan, igi rẹ̀ la nídìí. Igi ewédú tí wọ́n ti já ewé kúrò lára rẹ̀, igi yẹn la nídìí. Tó bá bọ́ sí kíákíá pé a fẹ́ tètè lò ó, a lè wá ewédú ká já ewé ara rẹ̀ kúrò. Kí ló dé a lè lò ó tewétewé ni? Bí èèyàn bá ṣe kọ́ nǹkan, òun là á ṣe é ṣe é. Bí mo ṣe ṣàlàyé fún yín, òun ni kẹ́ ẹ tẹ̀lé. Ọ̀gbọ́n mi, ẹ kó lórí èkùrọ́ yìí. Ṣé àpáta rẹ̀ ti wà mẹ́? Ọyẹ ẹ bò ó, ẹ jó. Tẹ́ bá wá jó tán, ẹ po ìdá kan mọ́ ọṣẹ. Ẹ gbọ́, ìdá kan ẹ pò mọ́ ọṣẹ. Ìdá kejì, ìdá kejì sẹ́, ẹ pò mọ́, ẹ lè lo anointing oil, ẹ lè lo epo pupa. Ẹ gbọ́, a lè lo epo pupa, a sì lè lo anointing oil. Bó la ṣe wá lò? Àìbá àwọn ẹ lè fẹ́ bá mi sọ̀rọ̀ bá lórí ìrìn àjò yín, ẹ fẹ́ béèrè nípa ìrìn àjò yín, ẹ fẹ́ ṣètọ́jú ara ńlá ní ewé àtegbò. Ẹ jẹ́ n fún yín nọ́mbà mẹ́ta yìí, ẹ mú ọ́dọ̀. Ṣé rí èyí tí mo kọ́kọ́ fẹ́ pè yìí? Òun ni hotline mi. Tẹ́ bá ti wá pè tí ò lọ, mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ẹ pè ti Kútọ́nù yìí. Má lè rò pé bóyá mo wà ní Kútọ́nù o. Àmọ́ bí wọ́n ti ṣe MTN ní Kútọ́nù ni. Bẹ́ẹ̀ wà ní Ghana, yóò ṣiṣẹ́. Bẹ́ẹ̀ wà ní Togo, yóò ṣiṣẹ́. Bẹ́ẹ̀ wà ní Côte d'Ivoire, yóò ṣiṣẹ́. Tàbí kẹ́ ẹ máa bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ti Nàìjíríà yìí. Ọ̀yá, mú nọ́mbà yìí ó mú ọ́dọ̀: +234 80 32 98 32 98.
+234 80 32 98 32 98. Ó dé ní. Ọ̀yá, +234 81 33 155 111, +234 81 33 155 111. Yóò fún nọ́mbà Benin yẹn, +229 54 65 19 28, +229 54 65 19 28. Ọ̀dà àbáwọn. Ẹ má gbàgbé pé mo sọ yìí pé èkùrọ́ ojú ọ̀nà, ẹ̀wà ẹ̀jẹ̀ ọ̀pọ̀, ẹ kó sínú agbada, ẹ fòdìdí atare kan lé lórí. Igi ewédú tá à ń pè ní ọ̀yọ́ tí wọ́n ti wọn ewébẹ̀ ara rẹ̀ kúò. Kódà èèyàn lè lọlé olóúnjẹ tí wọ́n bá ti wọn igi ewédú, wọ́n ti wọn ewé ara ẹ̀ kúrò, tí wọ́n ti já ewé ara ẹ̀ kúrò, àá kó, èèyàn kò lè lórí, àá wá bò ó di jíjó. Ẹ jó tán, ẹ dà méjì, ẹ pò kan mọ́ ọṣẹ, èyíkéyìí ọṣẹ. Èyí kejì, ẹ lo epo pupa tàbí kẹ́ ẹ lo anointing oil. Anointing oil yìí, àwọn tó wà lórílẹ̀‐èdè Benin wọ́n máa pè ní idolif. Idolif náà máa ń pè. Àwa máa ń pè ní olive oil àbí ká sọ pé goya, kò jù bẹ́ẹ̀ lọ. Báwo lẹ ṣe wá lò? Ẹ máa fi ọṣẹ yìí wẹ̀, omi tútù là á fi wẹ̀. Ìpara rẹ̀ tó bá jẹ́ pé inú epo ló dà sí ni, inú anointing oil ló dà sí ni, tó bá fẹ́ fi para, ó bu omi kalẹ̀, ó ta ìpara yìí sí orí omi. Wọ́n sì wá ta sórí omi yìí, èyí tó rọra lé téńté lórí ẹ̀ yẹn, wàá fi síbí, wàá fi nǹkan kan, ó fi kó kúrò lórí ẹ̀, ó kó sínú ike kan, òun ló wàá fi para. Ọ̀gbọ́n, òun ló fi para. Ọṣẹ yìí a máa ń wẹ̀ sí odò tí ń sàn, tódò tí ń sàn bá wà. Kí ló wúlò fún? Tí ẹnu bá pọ̀ lára èèyàn, tó bá jẹ́ pé ayé bá ń pariwo rẹ̀ lọ́tùn, wọ́n ń pariwo rẹ̀ lósì, ní tí wọ́n ń sọ nísọ ìbàjẹ́, wọ́n ní ẹni tó ga làbùkù máa ń wá kiri o. Máa lo iṣẹ́ yìí. Tàbí dáadáa kan tó ń ṣe láyé tó ń pòkìkí rẹ̀ jù, torí pé báyé ṣe ń pòkìkí rẹ̀, àwọn kan ń bẹ tí wọ́n ń wá ṣubú rẹ̀. Ẹ máa lò ó. Kì í jẹ́ kí ayé orí gbígbé ní ṣubú. Tí wọ́n bá dẹ páńpẹ́ lẹ̀ fún wọn, wọ́n lọ́ máa lékè wọn. Wọ́n ní àtẹ̀lọ àtẹ̀bọ̀, ẹnu ẹnu lẹsẹ̀ fi pèkúrò ojú ọ̀nà, ẹnu ẹnu, ẹnu ẹnu lẹsẹ̀ fi pèkúrò ojú ọ̀nà, ẹnu ẹnu. Igi ewédú kì í béwédú wọnú agbada, ẹnu ẹnu lẹsẹ̀ fi pèkúrò ojú ọ̀nà, ẹnu ẹnu. Ibi bẹ́kú bá bọ́ sórí omi, ìfò téńté, ẹnu ẹnu lẹsẹ̀ fi pèkúrò ojú ọ̀nà, ẹnu ẹnu. Àwọn èèyàn máa ní bàbá yìí sì lóhun èpọ̀fọ̀, ọ̀fọ̀ ní pa á ni o. Ibẹ̀ ni ó jókòó sí. Wọ́n máa lékè àwọn ọ̀tá rẹ̀. Ní lọ́ọ̀tàn wò, ìǹdínkù, ìǹfikún o. Bá a ṣe bá a lọ́wọ́ àwọn tó bí wa nù. Wọ́n máa ṣe é kalẹ̀ rẹpẹtẹ. Wọ́n tó jẹ́ wòlíì ni.
Bàbá tó da, ìyá tó da, 100 ọmọ lè lò ó. Ẹ kàn ra ìpara yẹn kúnra wọn. O lè ní kó lọ ra góyà wá, ọ kàn fi míìsì èyí tó ti wà nílé ni. Ẹ fi mìnàngé rẹ̀ bí àṣà àwọn ará French. Yóò ti míìsì mọ́ra wọn. Ẹ lè ṣe ìpara 100, ẹ lè ṣe 2000 lára èyí tẹ́ jó yẹn. Ẹ kàn máa tú pọ̀ ni, ẹ máa míìsì ẹ̀. Ọmọ ìyá mi, iṣẹ́ ìdá yóò bá yín lára mu. Ìkòròdú ni mò ń gbé o. Láti Ìkòròdú Garage, wọ mọ́tò Báyékù, kò ní wọ́ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, 50, number 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà ní Kútọ́nù. Ẹ bá mi ní Dégà kan. Tó bá ti wọ mọ́tò láti Àjàṣẹ́, wọ mọ́tò tí ń lọ sí Tọ́pá, kó sọ fún onímọ́tò pé iwájú Túndé Motors ni wọ́n ó ti bọ́lẹ̀ o. Wọ́n ó bi ọ́ pé èwo ní bẹ̀? Ṣé ibi títí ń ṣèwé mọ́tò ni àbí ibi títí ń ta mọ́tò? Ibi títí ń ta mọ́tò. Wọ́n bá ti bọ́lẹ̀ níbi títí ń ta mọ́tò, níbi ráì, wọ́n ń pè níbi ráì ní ojú train. Ó ti kọjú mọ́ ibi títí ń ta mọ́tò, pàfẹ́ kan jáde wá lára ẹ̀. Ọ̀nà tó jáde lára ẹ̀ yẹn làwọn ń pè ní pàfẹ́. Rọra rin ọ̀nà yẹn lọ sísàlẹ̀, kó gbé bí ẹsẹ̀ bàtà 6, kó wo à droite rẹ̀, premier vent à droite. Ọ̀nà àkọ́kọ́ lápá ọ̀tún ní jẹ́ bẹ́ẹ̀, yà síbẹ̀. Bó ṣe yà síbẹ̀ yẹn, rọra rìn síwájú, kó gbé bí ẹsẹ̀ bàtà 6, ó rí ìtaṣì kan ní àkọ́júmọ́ rẹ̀. Upstairs ní jẹ́ bẹ́ẹ̀, ó tóbi gbangba báyìí. Bó ṣe ń lọ sí ara upstairs yẹn, ìyànà kan yà lápá òsì báyìí. Ìyànà tó yà lápá òsì yẹn bẹ́ẹ̀ ni kó yà sí. Apá òsì rẹ̀ báyìí náà, ó rí ilé kan, ṣọ́ọ̀bù kan wọ́n kùn ní ọ̀dà blue. Ó rí géètì dúdú kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ibẹ̀ ni kó wọ̀. Flat mi ló wà nísàlẹ̀. Ní agbára Ọlọ́run títí ọ̀sẹ̀ tí ń bọ̀. Ìwọ tó bá fẹ́ rí mi lórílẹ̀‐èdè Benin ní ọ̀sẹ̀ tí ń bọ̀, látijọ́ Tuesday, ẹ ti bá mi ńbẹ̀. Agbára Ọlọ́run, agbára Ọlọ́run. Màá dé sí Kútọ́nù bá jọ Monday sí Tuesday. Ẹ ń ti wà níbẹ̀. Ìjọ ajé tàbí ìjọ kejì ìjọ ajé ń ti wà níbẹ̀. Agbára Ọlọ́run. Bí mo ṣe wà ní Nàìjíríà yìí náà, bó pe nọ́mbà Kútọ́nù mi yóò wọlé o. Yóò wọlé, yóò ṣiṣẹ́. Bó ṣe jẹ́ nu. Yóò yẹ wá, kò ní yẹ ẹ lẹ́ o. Ire o. Tètò yìí bá dọ́wọ́ yín, má dè é mọ́lé. Wọn náà máa ha fáwọn èèyàn. Wọ́n jàǹfààní ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ download, ẹ share rẹ̀. A fún yín torí kẹ́ ẹ lè wá dọ̀ wá, kó jàǹfààní fún yín. Ọ̀pọ̀lọpọ̀ tó adúpẹ́ lọ́wọ́ àwọn tó fẹ̀mí ìmoore hàn. Ò ní tán lọ́wọ́ yín o. Ò ní tán lọ́wọ́ yín o. Àwọn iṣẹ́ tá a kàn fi sílẹ̀, tá a kà kún. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti lò ó, wọ́n láwọn ti náwó náwó. Àwa mọ̀ ọ́ lóore ń tẹ́ fún wa o. Kò ní tán bẹ́ẹ̀ o. Yóò máa dọ̀pọ̀ sí i. Ẹni tí ó bá fi ògùn bàbá rẹ̀ lẹ̀, ìwọ náà lè rí tọwọ́ bàbá ẹni ẹlẹ́ni gbà o. Ìwọ ní social media ọ̀dà, oní ògùn orí nẹ́ẹ̀tì ọ̀dà. Ṣùgbọ́n fóònù tí ń bẹ lọ́wọ́ rẹ̀, bàbá tiẹ̀ kọ́ ló ṣe é, ẹbí yín kọ́ ló ṣe é. Àwọn kan ni wọ́n nímọ̀ tí wọ́n ṣe é. Ìmọ̀ táwa náà wá ní, ẹ jẹ́ káwa náà fi tayé lọ́rẹ. À ń kó bàǹtẹ́ àlùwò, à ń kó òkà àlùwò, ayé ti kọjá gbogbo rádaràda wọ̀nyẹn. Tó bá mọ̀ pé olóògùn, ó yá ṣe fóònù. Gbogbo à ń lọ pa ẹran sí kinní kan, à ń máa kó sìgìdì káàkiri. Wò mí, òyìnbó, òyìnbó, Ìrònú tí wọ́n ti fẹ̀. Tó bá jẹ́ nǹkan àrùn lọ bá mọ̀, máa ṣe é. Tó bá fẹ́ mẹni tó lóògùn, tó bá jẹ́ pé lóògùn ni ọ́, ìjókòó tó jókòó yẹn, ẹni bàbá, ó yẹ ẹ̀ka àrùn, nǹkan àrùn 40 tí ó kàn papọ̀ mọ́ra wọn, kó kà fún yín. Bàǹtẹ́ àlùwò ni ó máa lọ ká. Òkà àlùwò, kí ló fẹ́ fò òkà àlùwò ṣe? Ta ló fi gbá? Báyọ̀ ló ka àlùwò ní sọ́bọ́lọ́pọ̀ ọba ní gbé ọ. Ọ lọ ẹ̀wọ̀n. Ń sọ pé ọ̀dà o. Àwọn akọni a máa lò lójú ìjà. Kì í sì ṣe ohun tí a máa ń kó kiri. A òkà ire, òkà wo? Ògùn táwọn èèyàn tó tún àlàáfíà ayé àwọn èèyàn ṣe, òun ni ẹ yọ̀ǹda fáwọn èèyàn. Àdúrà wọ́n gbà o, á dára fún wa o. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, àbọ̀gbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ire, ire kàbìtì.